Ìyá mi, ẹ̀yin bàbá mi, èmi ọmọ yín náà ni, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Alájà Jẹ̀mílát Lápẹ̀kún, tí gbogbo èèyàn mọ̀ sí Abẹ́òkúta ọ̀nà Ìyẹ́fúnlẹ̀. Mo fẹ́ bá a sọ̀rọ̀ nípa ohun tí a mọ̀ sí àwọ̀ká aromọléegun. Bóyá ìwọ àgbàlagbà ní tẹ́ pé ní egungun máa ń ro ẹnu, ẹsẹ̀ máa ń ro ẹ́, àbí àti rìn láti ibìkan sí ibìkan ó dogun, àbí àti bẹ̀rẹ̀ mú nǹkan ó di wàhálà, àbí ìgbà míì tẹ́ bá fẹ́ sùn lálẹ́ àti sùn ó di ìjọ̀gbọ̀n, àbí kẹ́ ẹ rí pé ẹ fẹ́ rìn láti ibìkan, àwọn ẹ̀yìn àtọ̀rẹ́ yín jáde, wọ́n ṣẹ̀ máa dúró dè yín lẹ́yìn, ẹ máa rìn, ẹ máa rìn, wọ́n kú wọ́n kú, ẹ máa rìn kòlòkòlòbà kòlòbà. Ẹ má gbàgbé, ẹ pè Abẹ́òkúta ọmọ lórí ẹ̀rọ tẹ̀ ń rí lórí nǹkan tẹ̀ ń wò yìí, tàbí kẹ́ lọ pàdé wa ní Instagram page wa, tàbí kẹ́ wá bá wa ní ilé ìtọ́jú wa láàkàkiri. Ẹ pè mí pẹ̀lú ògo Ọlọ́run Ọba, kò ní rí bákan náà mọ́. Ó dàbọ̀ náà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00